Kí ló fa gbas-gbos láàrin Nàìjíríà àti South Africa tí wọ́n fi ń pe ọkọ̀ láti orílẹ̀-èdè kan sí òmíràn? Ọ̀rọ̀ ta ló lájùlọ kan ti wáyé o láàrin àwọn ọ̀dọ́ ọmọ Nàìjíríà àti South Africa lórí ayélujára, nínú èyí tí wọ́n ti ń pe àwọn awakọ̀ láti gbé wọn bó tilẹ̀ jẹ́ pé wọn kò níbì kankan láti lọ. Ìjà náà bẹ̀rẹ̀ lásìkò tí àwọn ọmọ South Africa ń pe àwọn awakọ̀ Bolt ní Nàìjíríà pé kó gbé àwọn lọ ìrìnàjò, àmọ́ tí wọn yóò wọ́gi lé ìrìnàjò náà lẹ́yìn tí awakọ̀ Bolt ọ̀hún bá ti kúrò níbi tó wà láti lọ́ọ́ bá ẹni tó fẹ́ gbé o, láì mọ̀ pé ọ̀nà jíjìn réré ní South Africa ni ẹni tó ń pe òun wà o. Èrèdí ìgbésẹ̀ ọ̀hún kò ṣẹ̀yìn ọ̀nà àti mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn awakọ̀ Bolt ní Nàìjíríà. Tí ẹ kò bá gbàgbé, ọ̀wọ́ngógó epo ń bẹ lóde ní Nàìjíríà, bẹ́ẹ̀ ni àtirí epo náà rà gan ló tún di wàhálà. Àmọ́ lẹ́yìn tí ọkùnrin kan láti South Africa kéde ọ̀rọ̀ náà lórí ìkànnì X rẹ̀ làwọn ọmọ Nàìjíríà yarí o, tí àwọn náà sì bẹ̀rẹ̀ sí í pe àwọn awakọ̀ ní South Africa láti mọ̀ọ́mọ̀ fi àkókò àwọn náà ṣòfò. Yàtọ̀ sí àwọn awakọ̀ tí wọ́n ń pè láti Nàìjíríà ní South Africa, àwọn ọmọ Nàìjíríà tún ń ra àwọn nǹkan èèlò bíi tẹlifíṣàn, ẹ̀rọ tó ń fọ aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àti gbẹ̀san o. Wàyí o, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan rí ọ̀rọ̀ náà bí àpárá lásán, ọ̀pọ̀ àwọn míín wòye pé iṣẹ́ òòjọ́ àwọn ẹni ẹlẹ́ni ni àpárá náà ń ṣe ìpalára fún. Tó kì í dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí. Orúkọ tèmi ò yípadà o, Ọ̀dẹ́mọ̀ Abímbọ́lá Babalọ́lá. Títí di ìgbà mìíràn tá ò fìrè àtayọ̀ pàdé, ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.